Well, a very good evening and welcome live from Istanbul once again as we continue. These. Hello, hello.
Hello.
Where are you from exactly?
Sweden.
Sweden. Wow, I'm from London. Hope you're having a great time. Okay, there's about 70,000 British down here on holiday, and I'm just doing my V-blog as well as usual. Thank you very much. You can check it out. It's Koiki Media. Koiki Media, Koiki. I'm sure you're going to be seeing yourself. If you want to check that quickly, so that way you can see, you'll be part of the.
Price, price,
So what have you, YouTube, Facebook and YouTube? But we're going to go live on YouTube now.
YouTube.
Yeah. So, in terms of, let me quickly ask you, what have you enjoyed and what was the reason coming down here?
Mehmet, sen bağlı mısın benim cihazıma?
Family.
Yeah.
Okay, so you came all the way.
I came to do my nose.
Okay. And how was it?
What?
How was it? The operation, was it okay?
You can't English.
I have not done this yet.
Oh, you've not done it yet?
I'm going to do it.
Okay, so you're still having.
Yeah.
Okay.
I'm going around to see.
So what do you enjoy most in Turkey?
The food. Actually, yes. And
You love the food. Okay, you love the beef.
Oh, yeah.
Okay, I love the kish kebab. I love the kish kebab. Okay, so they live here, I guess then. So you live in Turkey.
Yeah.
Okay, so let me.
We live in Sweden.
We live in Sweden.
Oh, you live in Sweden.
Yeah.
Okay, so what is the comparison between Turkey and Sweden? What can you say?
The people here are happy. In Sweden, they're dead. They don't smile.
Okay, all right. For the benefit of my viewers that are watching from Nigeria, from across the globe, I have people watching all over the world.
Okay.
What do you understand by your culture? You know, if somebody say your, I mean your own culture.
In here? Ah, okay.
Do you love your culture?
Yeah,
Are you ready to let your culture go?
No.
Why?
Because I love my culture and I'm born and raised and I have my family that learn me.
Okay, so what? So your language, if somebody said to you in another 100 years, your language will go into extinction, nobody's going to speak it anymore. How will you feel?
Bad, because I no, I don't feel bad because I can't speak Sweden, Swedish and English.
Okay.
Yeah.
No, I'm not talking about Swedish or English. I'm talking about your own original language.
Arabic. Okay, I don't know. I have not experienced it yet.
But no.
so
What I'm trying to say is, if that language that is your own original language, if they say to you, 100 years now, that language, nobody's going to speak it anymore. How do you feel?
Not good.
Not good.
Because everybody understand each other.
All right. So do you speak a little bit of Swedish?
Hell, oh, Swedish. I'm born there.
So you speak it?
Yeah.
Okay. Say hello to my viewers in Sweden because I have some of them there watching.
Hej, hur mår ni? Det är jättekul här i Turkiet, så kom hit och kolla runt. Det är skitkul.
Ni alla kan få dra åt helvete.
Okay.
Sverige kan dra åt helvete.
Okay.
Sverige är en död jävla stat.
All right. Okay. Thank you very much. Let me quickly type that. I sorry I let your phone in the weather.
It's okay.
We're gonna go live. This is gonna be on YouTube as well.
Yeah.
So that's Koiki. Then put the media, and then you could check it out later. Subscribe to it, follow us, and then I'm sure you will enjoy the conversation.
Okay, thank you.
All right. It's my pleasure, and I wish you a very good time.
Too.
How many days have you spent so far?
2 days.
2 days.
Yeah,
How long are you spending? 3 days, 5 days, 1 week?
A week and Yeah.
A week. So you're going to be spending money for the hotel and all that.
Something like that, yeah.
Something like that. All right. Have a great time. Enjoy yourself.
Bye.
Well, you've heard it there from our first rep. Ṣàgbọ́n nǹkan tó sọ nísìnyí. I'm just meeting up with some of our brothers and sisters that are from the Yoruba land. They're waiting for me. I'm going to be checking on them very soon. Ṣé rí ara nǹkan tá à ń sọ nìyẹn. That is somebody from Sweden. Ẹ mọ̀ tó wá ṣe, ó wá ṣe imú, imú ló wá ṣe, ó wá ṣe imú wọn ló wá ṣe. And I can already tell you that I can see people that I believe might be waiting for me. Àwọn tiwantiwa, àwọn ti Yorùbá, Yorùbá nation, no going back. Yorùbá nation, no going back. Yorùbá nation, no going back.
Àwa ti gbowó,
Àwọn tí gbowó ṣá. Ẹ ṣọ́ pé tí gbowó ní Original.
Àwa ti gbowó ṣá eléyìí o. Original.
Tó ń ṣe fake.
Kò ṣe fake o.
Tó ń ṣe tó máa ṣe léyìí tó ń ṣe lọ́la. Tó ń ṣe pé ẹ̀kan dọ́gbọ́n.
Àwọn tèmi gan mọ̀ Turkey pé ti gbowó ṣá ilé. Mo mọ iye àwọn tèmi tí mo ti bá jà nípa No.
Ṣe pé torí pé ẹ̀kọ́ rí Koiki.
Àbúrò mi lélẹ̀ àbúrò mi tó testify tó máa testify lélẹ̀.
Ẹ rí comment tèmi lórí kíní, èmi ń comment always now.
Always.
Ọlátúnjí Francisco.
Ṣé ẹ̀ kí ni mi ní WhatsApp ni?
Okay, let me ask, ẹ jẹ́ kí n béèrè, táwọn èèyàn bá sọ pé Yorùbá Nation, ẹ máa ẹ torí ẹ wà l'abroad lẹ ṣe ń sọ Yorùbá Nation, kí lẹ máa sọ sí?
Ok, ìdí tí a fi fọwọ́ sí Yorùbá Nation ni pé ìyà ìṣọwọ́ tí ìjọba Nàìjíríà wọ́n ń fi ẹ̀tọ́ dùn gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé, even ní àwọn developed country bíi Turkey and other European country. Tá a bá lọ sí embassy kó a fẹ́ lọ gba international passport wa, challenges tá a máa ń go through ó pọ̀ gan, in the sense that a máa kọ́ need àti apply online, then tá a bá débẹ̀ pé a fẹ́ gba Nigeria passport wa tó jẹ́ ìlú bàbá wa, tó jẹ́ orílẹ̀-èdè bàbá wa, so a máa kọ́ san $150. After $150, which is not in this state, which is in kò ṣe ní Istanbul níbà.
Ẹ jẹ́ tí máa lọ sí Ankara.
Ankara ni. So Ankara yẹn dẹ̀kẹ̀rẹ̀, a máa wọ flight. Ẹni tí ó bá lo flight á wọ train or kó wọ bus.
So you take a whole day out.
Like 12 hours distance.
Kábíyèsí Ọlọ́run.
So ìyẹn tó wá padà wá sí Istanbul bí. After tí yẹn bá padà wá sí Istanbul, àyè tí wá di pé a ṣe wá book another appointment again for the next 2 weeks láti lè lọ gba international passport ẹ̀. So àwọn òkè ìṣòro tá à ń là kọjá lélẹ̀. Àwọn Fúlàní ni lọ́hẹ̀dì bẹ́ẹ̀ o. Àwọn Fúlàní lọ́hẹ̀dì
Báwo lẹ ṣe mọ̀ pé Fúlàní ni wọ́n?
Àbúrò mi lélẹ́yìn náà tó lè testify, ó ti lọ, èmi ti lọ, and so many other people which are my friends, younger brother, wọ́n ti lọ náà. Jẹ́ pé nǹkan tí gbogbo wa go through lélẹ̀, ẹni tó jẹ́ head wọn ni tó jẹ́ Fúlàní ń bẹ̀, Mercedes Benz tí bọ̀bọ̀ tó wà lamẹ́ríkà yìí ń lò, Tí bọ̀bọ̀ rapper Amẹ́ríkà yìí, kí lórúkọ ẹ̀, Rick Ross.
Ló fi ń ṣayé.
Mercedes Benz tí Rick Ross ń lò ní head of Fúlàní tó wà ń bẹ̀ ló ń lò. Èmi mọ́sí tèmi, ọmọ màyá ni wọ́n. So tó máa sọ Ìbàràpá méjèèjì, màyá wà nù wọn. Àwa yìí làlátẹ̀, so ọmọ bẹ̀lẹ̀ mi, so Ìgbòho ẹ̀gbọ́n tiwa ni, ṣe understand?
Yeah.
So òkè ìṣòro tá à ń là kọjá, gbogbo àyín náà, ẹni náà learned person ni gbogbo wa. So ìlú ta ti grown up, ta bímọ sí, ta ṣe oríṣi gbogbo nǹkan sí.
So kí ni ẹ feel pé táwọn èèyàn bá ń rò pé àwọn tó wà l'abroad ní kíní ìka lára, ẹ máa wọ bó ṣe ń dán, ẹ wà lókè, kí lẹ wá ń yọra yín lẹ́nu fún Yorùbá Nation? Ẹ dúró síbi tẹ wà yẹn mẹ́n. Èmi kan fẹ́ wá sọ́hún yẹn mẹ́n, mo fẹ́ look like ẹ náà ṣe ń look mẹ́n, àárín lórí social media mẹ́n. Kí lẹ máa sọ fún wọn? Torí pé àwa la máa ń sọ ní gbogbo ìgbà, ó dẹ̀ dàtà bá láǹfààní àti pàdé àwọn èèyàn tí wọ́n wà níta kọ́ lè bí experience ẹ̀yìn ní ó lè yàtọ̀ sí Oríkàlùkù ló ní different experience.
Ó lè yàtọ̀. Bẹ́ẹ̀ni.
Mò ń gbọ́.
Ok, tí bá get question tẹ béèrè right, pé àwọn tó wà nílé, wọ́n máa wò pé àwa táwa lókè òkun là ń pariwo nípa Yorùbá Nation.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ìdí tó yẹ rí bẹ́ẹ̀ ni pé a mọ nǹkan táwa náà là kọjá kó tó di pa bọ́ sí, ká tó wá sí òkè òkun bíbá, ká tó wá sí
Ẹ jẹ́ kí sister ẹ bá mi di fóònù ẹ̀ ń sọ àkínfẹ́ dúró pẹ̀lú àwọn brother mi dáadáa.
Ká tó wá sí Turkey bíbá yìí.
Because mo fẹ́ kọ́ rí aṣọ yìí.
Irú èmi sìn.
Ọ̀pọ̀lọpọ̀ tó bá
Irú èmi tí mo ń sọ̀rọ̀ yìí sìn, mo ti kọ́kọ́ lọ sí Dubai. That was 2015, mo lọ sí Dubai. But ìgbà tí mo dé Dubai, I'm a banker in Nigeria. Kí tó travel out lọ sí Dubai, kí tó resign, kí tó lọ sí Dubai then. So ìgbà tí mo dé Dubai, tí mo wò pé, ah, wọ́n máa ń sọ pé mo máa ń travel, kébì náà ti lọ ní travelling experience, not knowing that bá dé Dubai o, pé mo fẹ́ lọ ṣiṣẹ́ fabọ́ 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 ni mo lọ ṣe bẹ̀. So mo ṣiṣẹ́ for 6 months, ẹ̀mí mi ò gbé, mi ò lè cope. Mo ti fabọ́, gbogbo wọn mi ti bó tí ìlú wa dẹ̀ da ó pè mí controller tí mo ṣiṣẹ́ fún ẹ̀rọ owó daily tí mo take care, you understand? So wọ́n pè, ah, then another challenge tó wà ní Dubai ni pé èdè tó ń sọ ó yàtọ̀, Arabic ló ń sọ, wọn ò fi bẹ́ẹ̀ gbọ́ English. Kò sí communication, kò sí friendly communication yẹn bẹ́ẹ̀, you understand? So gbogbo àtàjọ gbọ́mọ Yorùbá, àwọn ọmọ Ìbàdàn tó lè sì bẹ̀, àjọ jẹ́ other friends àjọ ṣiṣẹ́ bẹ̀, the same thing dem náà complain, àwọn náà complain. So ìgbà tí contract mi máa pé fún one year ni mo ní láti padà sí Nàìjíríà. Ìgbà tí mo padà sí Nàìjíríà, ẹ mọ̀ ọmọ tó tún mi rí Nàìjíríà ní Èkó, ojú mi rí ẹ̀ ìlú mi kẹ̀ nígbà wo pé kí n padà sílùú bàbá mi tí òkè òkun ò bá gbè mí, kí n padà sílé o, pé òkè òkun á san mí o, ilẹ̀ bàbá mi á san mí.
Àwọn èèyàn lè ní pé
Kí n apply fún iṣẹ́ padà, àṣẹ tó ní certificate mi ì ríṣẹ́. So báwo ibẹ̀ take care ìyàwó àtọmọ? Ìyàwó gan bá mi jà, ilé gan fẹ́ dàrú, you understand? So gbogbo àwọn òkè ìṣòro yìí la rí pé a fi wò pé Yorùbá Nation nìkan ni way, òun ni ọ̀nà tó lè fi wá lọ́kàn balẹ̀.
Tó yẹ pé a máa gba òmìnira tiwa, àwa náà a máa dá àṣẹ tiwa pa. You understand? Kò ní sí pé àwọn Haúsá ló máa control àbí federal láti Àbújá ní power nìkan máa wà. You understand? Irú àwa ń sìn, ọmọ Èkó làwa, Sùúrùlérè ní tiwa, ọmọ Ṣítà. You understand? So irú Èkó sì, Èkó ni gbogbo owó tó fi ń develop Nàìjíríà lọ sí lọ sí Àbújá. You understand? Because a ní resources, gbogbo ilẹ̀ Yorùbá ní resources, a ní ohun ọ̀tá fẹ́. So kí ni Yorùbá ti ń jẹ́ nation before kí wọ́n tó kó wa papọ̀?
Àwọn èèyàn nítorí ilẹ̀ ń sọ Ṣé Yorùbá lè dá dúró?
Ìlọ́po mẹ́ta.
Yorùbá lè dá dúró because the major reason that ṣe support kí Yorùbá dá dúró ní situation tá à ń face ní Nàìjíríà. And tí ìlú wa bá da in the first place, kò ní sí reason that anybody fi ń travel. So major reason tí most of wa ṣe find ara wa ní irú bíbá yìí. For example, this is Turkey and they speak Turkish as their language. Kí ni ẹni tí ó ń sọ Yorùbá tí ìlú ẹ̀ dẹ̀ dá, kí ló fẹ́ máa wá níbi tí wọ́n ti sọ èdè tó tí kò gbọ́? So púpọ̀ nu wa wà níbí all in the name of torí ilé ò dáa la ṣe wà níbí. So major reason that we support Yorùbá nation gangan nìyẹn pé if we are able to achieve that dream, we all believe that wípé tá bá lè achieve dream yẹn, ilé á ṣe é lọ. So ilé á ṣe é lọ fún gbogbo ọmọ Yorùbá. We all have a lot to contribute when we can stand alone, but oh, as in ìlú yẹn ò láti lọ lọ. Even many times, even December yìí sí, ó yẹ ká sọ pé à ń lọlé.
Bekle lan, sen çekersin.
Orí ilé ò ṣe é lọ.
Ben çekemem, ben gidiyorum.
Àwọn Fúlàní ẹ̀sìn
Wọ́n jíyàn gbé, ọ̀pọ̀lọpọ̀ ló ń yàn láti lọ ilé fún Christmas nísìnyí.
So ilé ò ṣe é lọ, àkókò pìfẹ́ ká dúró síbi tá a wà.
But wọn ò nílé, wọn máa ní láti lọ hide sínú Èkó ni.
Gbogbo àwọn kìíní ló jẹ́ ká sọ pé ok, ẹ jẹ́ kí Yorùbá nation dá dúró. We all have learned people in Nigeria.
Ọlọ́run lè ti bless l'abroad.
Yorùbá Tọ́lọ́run ti bless pé they wish to come and contribute at home, but one reason or the other, ọ̀n lè lọ́lé torí ilé ò ṣe é lọ. So àkókò prefer pé kí Yorùbá dá dúró. I as a person, I'm ready to stand for Yorùbá nation. Torí nǹkan tí mo gbàgbọ́ nìyẹn pé kí Yorùbá dá dúró, torí mo mọ̀ pé growth wa within short time, ó máa ṣe, ó máa wà clear fáwọn èèyàn.
Yes, o. 100%.
No, all together.
Yeah.
No. Just this.
Kankan get.
Don't worry about that.
Please.
No.
No, couple, there is a homework. That's why I need to like couple photographs.
No, that's fine. If you can't do this,
No. If you want to take picture, you can take only with us. We are making recording here.
You're welcome.
Thank
Yeah, so I'm gonna.
So the major reason that I support Yorùbá nation gangan nìyẹn. Ẹni àwọn tí ó kàwé tó wa, even nílùú ta wà yìí gangan, tẹ bá débi tí àwọn Fúlàní pọ̀ jù sí, English ẹyọ kan wọn lè sọ. Fine, èdè abínibí wa kọ́ ní English, ṣùgbọ́n à ń sọ̀rọ̀ nípa the capacity to reason and to contribute. Ọ̀ọ́ni, but àwọn ló ń rule wa. Gẹ́gẹ́ bí brother mi ṣe sọ, tẹ bá dé embassy wọn bí báyìí, Fúlàní ló dominate gbogbo ẹ̀. And tẹ bá débẹ̀, àwọn Fúlàní tá à ń sọ̀rọ̀ yìí, they are not learned. So how come are they the one ruling us when they are not learned? So I am not a racist. I believe in humanity, but yet we believe that anybody that is capable of doing something, he should be the one that should rule, not the person that is beneath. So what it take wa as slavery, as in for too long. So it's the high time we just say no for this. Please, let's stand for. I will encourage all the Yorubas to stand for what they believe.
So fáfà náà tó wà nílé, ẹ bá mi ṣàlàyé fún wọn pé gbogbo tá à ń rí tó wà ní àwọn òbí tí all over the world, ǹjẹ́ a lè gbèrú development wá sílé àbí àbí wá sílé?
Of course, gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè, màá máa sọ Yorùbá gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ìlú Yorùbá nation là ń lọ, so a gbọ́dọ̀ máa sọ èdè abínibí wa. So tí a bá rí gbogbo àwọn ìdàgbàsókè tó wà ní Turkey bíbá, ok, nísìn a wà ní Taksim Square, Istiklal náà pé bíbá ìta wà yìí. Ẹ wo, ẹ kàn gbé síbẹ̀, ẹ wo iye báwọn òyìnbó ṣe ń jáde. Òjò ń rọ̀ o, àwọn èèyàn dẹ̀ ń jáde, wọ́n tún jáde, iná wà, 24 hours light. Kò sí pé bí wọ́n múná lọ, kò sí generator. Bá ti fẹ́ pa náà bí wọ́n máa ní láti notify. So àwọn ìdàgbàsókè báyìí la fẹ́ lórílẹ̀‐èdè tiwa tó jẹ́ Yorùbá. Káwọn kan máa sọ pé àwọn sì fẹ́ máa tẹ̀lé àwọn olóṣèlú, àwọn fẹ́ máa tẹ̀lé Tinubu. Tinubu náà, èèyàn táwọn náà like because ọmọ Èkó ni wá, àmọ́ Tinubu dáadáa, èèyàn dáadáa ní o, but Ó wá jẹ́ pé ọ̀nà táwọn ń gbà yẹn, wọ́n fi ń sọ àwọn tó kàwé àti pé wọ́n wá gbé agbára lé àwọn èèyàn tí ó kàwé lọ́wọ́. Wọ́n á ń jẹ́ pé agbèrò lọ́n encourage gbogbo irú àwọn MC, àwọn àkó Sego, gbogbo wọn yẹn la mọ̀, Deplon, Kẹ́mi Deplon, àwọn èèyàn wa ní lẹ́kọ̀ọ́, ṣe understand, tó jẹ́ àwọn alágbára, tó jẹ́ àwọn thousand tó ń pè wọ́n, ṣe understand, tó ń pè wọ́n ní don't call me yeah. So tó ń pè wọ́n ní kinní. So tí a bá gba Yorùbá nation, àwọn irú àwọn ìdàgbàsókè báyìí jẹ́ pé ok, òyìnbó ń sìn nílẹ̀ ìlú òyìnbó tó wà ń bíbá ta wà ń bíbá yìí sìn, ẹ rí pé títì wọn ò ní notify wọn kò wá, ó lè dàárọ̀ làkọ́ náà, wọ́n fẹ́ change ẹ̀, wọ́n fẹ́ tún ṣe. Ara ìdàgbàsókè nìyẹn, wọ́n ti náwọn tó ń ṣe kò ní unlike ìlú wa tó jẹ́ location 419, ọ̀nà wa bàjẹ́, ẹ rí pé mọ́tò á máa gbàbẹ̀, á lè máa break down sínú ẹ̀. Still yet náà, wọ́n á máa pe àwọn commissioner for road, wọn ò ní ṣe é, kò ní ṣàtúnṣe, wọ́n kàn máa gbowó, wọ́n máa sign contract, wọn ò ní ṣe é. Kẹlẹ̀ tó mọ̀, accident á máa ṣẹlẹ̀ lóríṣiríṣi lóríṣiríṣi.
Ǹjẹ́ tourism lè wá sílẹ̀ Yorùbá? Ní Turkey is about US$43 billion. The first person tí mo interview, ọmọ Sweden, ó ní wọ́n ti mú ni one week ló Ó ti sanwó hotel, ó máa jẹun 2 days ló ṣe
Yes now, yes now. Yes now.
Gel benim
Ìgbà yẹn Davido wá, ìgbà tí Davido wá, Davido ó wá ní, that was last upper month ló wá. Ó wá ìgbà yẹn ló gbà lọ sí Amẹ́ríkà, ló gbà lọ sí Amẹ́ríkà.
So Ǹjẹ́ a lè gbé tourism tí à ń wò ní bíbá pẹ̀lú bójò tí ń rọ̀, àwọn èèyàn sì ń lọ kìtì, ilẹ̀ ń wọ́ lọ, ló ń bọ̀, ló ń bọ̀?
ó wá fọ eyín ẹ̀ níbà.
Ǹjẹ́ tourism lè wá sílẹ̀ Yorùbá? Àti pé tí tourism máa máa wá, kí làwọn nǹkan tá a máa ṣe? Nítorí pé the insecurity in Nigeria, òun ló ń lé ọ̀pọ̀lọpọ̀ owó to it. So ǹjẹ́ tourism lè wá sílẹ̀ Yorùbá?
Gẹ́gẹ́ bí èmi believe pé Yorùbá is more accommodative to every tribe. Among all the tribe in Nigeria, Yorùbá wà more accommodative ju any tribe lọ. So mo believe pé tourism lè wà because of the level of accommodation ta ni. So we can accommodate anybody in Yoruba land, not other tribe. So we are welcoming people and we have all these intellectual capacity people.
Our hostile.
Yes, you understand? So pẹ̀lú level àwọn intellectual capacity ta ni, to me o, I believe pé civilization lè dé if we can stand on our ground and fight for what we believe in, which is Yoruba nation. I believe there can be civilization in this thing or tourism or anything, because we don't have what it takes. We have what do they call it?
Àwọn ló gbà nìyẹn. Àwọn àti Turkey, àwọn àti Turkey.
Kí ló ń pè orúkọ ẹ̀? Ọ̀ṣun Lake and all these.
Ọ̀ṣun Lake, a ní tourist Only táwọn.
A ní enough place tó lè lò fún tourism. But the major reason tí gbogbo kí ni o wà welcoming is still security reasons. So we don't have good securities to welcome people. We have what it takes. So to me, I just believe that if we fight for what we believe in, we can achieve all this.
Ah, okay.
So nǹkan tẹ̀mí lérò nìyẹn pé a lè achieve it. So that is it.
Okay, now fún when táwọn Yorùbá sọ pé ẹbí yìí ò lè ṣe é ṣe, ìtọ́ra ní kò ṣeé ṣe, ìjọba ò ṣe bá jà, àwọn ọ̀nà àkókò nígbà tó bá jọba jà, weapon tàbí fi bá jọba jà, ọ̀rọ̀ ẹnu náà la fi ń bá jọba jà, la fi ń explain fáwọn, kò ṣe pé a gbé ogun lọ fún abẹ́ bá jọba jà. Ọ̀tá àwọn Yorùbá ń sọ pé kò lè ṣeé ṣe, àwọn mọ̀ pé gbogbo tẹ̀sán ẹ̀ point kò lè ṣeé ṣe, kí lè bá sọ fáwọn èèyàn?
Nǹkan tá a máa ta ní láti sọ fún ọ bí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìyànjú la lè gba àwọn èèyàn wa tó wà nílé, pàtàkì jùlọ mò ń darí ọ̀rọ̀ mi sí ọ̀dọ̀ àwọn ọ̀dọ́ wa tó wà nílé, ó ní máa jẹ́ káwọn olóṣèlú wa tàn àwọn jẹ, because ibi tí inú mi bàjẹ́ níbi oṣù 4 sẹ́yìn, ẹ jẹ́ kí n ṣe lè tán, inú mi bàjẹ́ ní nǹkan bí oṣù 4 sẹ́yìn, wọ́n ṣe Anambra election tí wọ́n á rí pé wọ́n á fún wọn ní ₦200 méjì pẹ̀lú malt kan. I was so highly disappointed nínú àwọn youth wa pé ó yẹ kí ibi tí ojú àwọn èèyàn ti là tó, ó yẹ káwọn èèyàn sì máa fall into that victim, you understand? Because àwa là ń jẹ̀yà, àwa yìí là níná, àwa là ń jẹjẹ. Òbí máa rán ọmọ lọ sílé ìwé, lọ sí yunifásitì. Yunifásitì yìí ni àwọn court wà, wọ́n fi kọ́ àwọn èèyàn. Ọmọ á tún wá la ogo òkè ìṣòro kọjá, A wá graduate, a tún wá lọ serve orílẹ̀-èdè bàbá ẹ̀. Lẹ́yìn tó bá serve orílẹ̀-èdè bàbá ẹ̀ tán, òbí tó ti rán ọmọ jáde léèwé ní at the age of 65 years, ìyá àti bàbá, ọmọ ìyá tó wá padà sílé, àwọn lásán máa fún lóúnjẹ. Tó yẹ kó rí bẹ́ẹ̀? Ìdí la ṣe ń pè fún Yorùbá Nation lélẹ́yìí pé Yorùbá Nation is the way. Àwọn youth wa ni kàn jẹ́ kí ojú wọn là, kán wá tì torí 1,000 tí olóṣèlú máa fún wọn, ₦500 tó máa gbà, because tó bá gba ₦500 náà sìn, ókè wọ́n ta spaghetti ní ₦350 gẹ́gẹ́ bí bàbá gbọ́n sí ní Nàìjíríà. So tó bá gba, tó máa fún ẹ ₦500 tó ra spaghetti ẹ̀ kan, tó lè bí ẹ throughout that day? Kò lè bí ẹ throughout that day. So kí ló tó fẹ́ ta ọjọ́ ọ̀la again táwọn ìjọba ìtàn ti rà, táwọn ìjọba ìtàn ti rà already? Kí ló tó fẹ́ ta? Tó fẹ́ ta ọjọ́ ọ̀la ẹ̀, tó tún ta àwọn ọmọ ọmọ tó ti bì, kí ló tó fẹ́ ta? So it's the high time tí gbogbo àwa youth ta ní láti unite papọ̀, tó yẹ pé a ní láti fi ìmọ̀ ṣọ̀kan pé Yorùbá Nation is the way.
Ẹ ká tó ní pẹ́ ẹ ní bàbá nípa
So gẹ́gẹ́ bí question tó béèrè pé ṣé ó ṣeé ṣe kí Yorùbá Nation dá dúró? For me o, ẹ má bínú, mo máa lo ọ̀rọ̀ méjì kan. Wọ́n ní whatever the mind of a man can conceive, he can achieve. So for me, I believe that as long as that thing is as in tó ti ní èrò yẹn lọ́kàn wípé o fẹ́ dá dúró, tí mind ẹ ti wà ń bẹ̀, o lè dá dúró. So it's something that when you put your heart and your mind towards it, we can achieve it. So that is my own belief pé a lè achieve anything tá a bá ti lè dúró fún, a máa achieve it. So a lè achieve gbogbo nǹkan tá à ń rí ní gbogbo bíbá yìí. Why not? A lè achieve it, but who is going to stand for this thing? Àwọn ta ló fẹ́ dúró? Because the first question is, tó bá ní Yorùbá Nation, èèyàn mélòó ló ready láti dúró fún pé ok, mo support Yorùbá Nation? So several people wọ́n kàn support Yorùbá Nation pẹ̀lẹ́nu ni, ọ̀ fẹ́ bọ́ta láti wá sọ pé this is what I believe in. You understand? So Ìbẹ̀rù ni, ìbẹ̀rù tó ti kó sáwọn èèyàn lọ́kàn.
Ìbẹ̀rù náà ni. pé Tí bá bọ̀ tá ń sin máa pọ́n ìfọ̀kọ̀ bàbá ọmọ.
All those things. So the major
tó ti jáde lélẹ̀.
Ẹ jẹ́ ká tún wá bá wa bẹ ẹ̀yin ará Turkey, ẹ bá wa bẹ Benin Republic lórí bàbá wa, ẹ̀gbọ́n wa, olóyè wa, èèyàn ńlá, èèyàn tí gbogbo ọmọ káàárọ̀ òjíire tán nífẹ̀ẹ́ sí. Òun náà wá nífẹ̀ẹ́, kò ń ṣe pé torí pé mo jẹ́ ẹni tó jágbẹnusọ wọn, ẹni tí mo rí fún iye oṣù tí mo lò, tí a jọ jẹ́ tájọ́ mú, tó jẹ́ pé ó ti deny rẹ̀ ní so many things. Bàbá mi, ó ti deny rẹ̀ for so many things. Gbogbo tí àwọn èèyàn ń ṣe gẹ́gẹ́ bí àwọn age mate wọn, ó deny rẹ̀ nítorí pé ó nífẹ̀ẹ́ rẹ̀. Ẹ wá bá wa bẹ̀bẹ̀ nítorí a máa parí ètò tó yà pé ní private conversation pẹ̀lú àwọn èèyàn wa níbí báyìí. Ẹ bá wa bẹ àwọn Benin Republic, a kúkú bá wọn jà, a gbẹnu sí wọn, but ẹ bá wa bẹ̀.
À ń fi àsìkò yìí rọ ìjọba Benin, which is President Talon. Ẹ jọ̀ọ́, ẹ bá wa yọ̀ǹda, how I wish pé mo lè sọ French so that wọ́n á lè mọ ẹ̀dùn ọkàn mi pé ń dùn mí tó, because èmi náà, èmi tẹ̀ ń wò yìí náà, jagunjagun ni mí náà, ọmọ ìgboro ni mí, you understand? Tí bá wà ní Èkó sìn, a ní àwọn boys táwọn náà ń control, you understand? Ẹ̀hẹ́n, so wọ́n á mọ̀ pé Yorùbá Nation kan náà wà nílé tó represent, you understand? So gbogbo yẹn báyìí lọ, aṣọ máa jà ní, but a lágbára, a nípa ta lè ṣàdúgbò ká bẹ President Talon, ẹ jọ̀ọ́, bá release bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho Ṣà, ẹ bá fi wọ́n sílẹ̀. He is a freedom fighter, he is a man of the masses. Bàbá wa nílẹ̀ Yorùbá nìyẹn, aláàánú kan ṣoṣo tá a gbẹ́kẹ̀lé nìyẹn. Gbogbo àwọn àgbààgbà àgbààgbà ta lè pè ní àgbààgbà nílẹ̀ Yorùbá, wọn ń ṣèyàn tó dáa, because gbogbo wọn fọwọ́ lẹ́rán ni. Gbogbo àwọn àgbàtà ní àgbàjá jàsílá ní Àgbàjá jàsílá ní.
Ẹ jẹ́ ká bẹ̀ wọ́n. Ká bẹ̀ wọ́n. Mo mọ̀ ó dùn yín.
You understand?
Bẹ̀ wọ́n lọ́wọ́ yìí.
Ọ̀rọ̀ yẹn kémi lára.
Àwọn ẹ mo mọ̀ àwọn bá wa wọ́n wò mí lọ́wọ́. Ẹ bá wa bẹ̀ wọ́n, ẹ bá wa bẹ̀ wọ́n.
Ẹ á rọ̀ wọ́n kó sábà gbégbèsè bí àwọn bàbá wa Aláàfin of Ọ̀yọ́, ikú yèyé bàbá Adéyẹmí, then Ọọ̀ni of Ifẹ̀, Ọ̀jájá one. Ẹ jọ̀ọ́, ẹ bá gbégbèsè irú àwọn ìgbìmọ̀ tó náà gbé nígbà yẹn pé àwọn yàn káwọn ìgbìmọ̀ yẹn kan tún bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́, kó dẹ̀ bá gba lọ́ọ̀yà tó yẹ pé kí wọ́n forúkọ kóòtù yìí, ICC court, wọ́n bá gbé wọn dìde so that wọ́n lè tètè mọ wọ́n máa fi bàbá lẹ̀, wọ́n lè lọ ṣe Christmas ní Germany pẹ̀lú family wọn, because ibi tó wà yẹn, wọn ò lè mójútó business wọn, so many activities. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ lọ́rán léèwé tó lè rán wọn lọ, tó yẹ pé wọ́n ti mọ̀ lára, ó ti jẹ́ ìdílé ìdúró kan náà ti wà fún wọn bẹ́ẹ̀ lórí bẹ́ẹ̀ náà. Àwọn tó ń fún lóúnjẹ, irú kí ni wọn náà, charity organization náà tó ní. So ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ṣe àkóbá fún, you understand? Ẹ jọ̀ọ́, ẹ bá wa yọ̀ǹda wọn kó máa lọ sí Germany láyọ̀ àtàlàáfíà.
Ẹ bá wa bẹ̀ wọ́n lẹ́ẹ̀kan sí i.
So èmi máa sọ pé ẹ jọ̀ọ́, ìjọba Benin. So èmi máa sọ pé ìjọba Benin, please and please and please, we are pleading on behalf of Chief Sunday Igboho Oòṣà. Please and please release our father to us. Please and please, one more time, release our father to us, because one way or the other, a ti gbọ́ nípa gbogbo nǹkan tó ti ṣe ní Nàìjíríà, despite the fact pé àwọn ò sí Nàìjíríà for now. Àmọ́ wọ́n sọ̀rọ̀ fún àwọn tí ò lè sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ fún àwọn tí ò lè dá nǹkan kan ṣe. Àmọye àwọn tó ń sponsor free education and all these things. À ń follow it up online.
So no, normal thing ní báyìí, yes na handicap wà lẹ̀ yẹn.
À ń follow gbogbo kínní online, gbogbo bó ṣe ń lọ, à ń rí nǹkan tó ń ṣe, gbogbo bó ṣe attack ilé wọn, gbogbo bó ṣe everything. He is not fighting for himself, he is fighting for the masses. Ẹ jọ̀ọ́, nítorí t'Ọlọ́run, on behalf of Chief Sunday Igboho Oòṣà, please, we are pleading, we are begging, ẹ jọ̀ọ́, ẹ release bàbá wa fún wa. Please, ẹ jọ̀ọ́, ẹ release Chief Sunday Igboho Oòṣà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó padà sílé.
Wọ́n tẹ̀ máa lọ Germany ni, wọ́n lọ ṣe àmójútó ara wọn.
Ẹ jọ̀ọ́, Ẹ̀bẹ̀ lábẹ́ o, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹnu wa náà lọ gbà sọ̀rọ̀. He is not fighting for himself, he is fighting for us. Please, ẹ jọ̀ọ́, since tó ti jẹ́ pé àwọn ò lè confront àwọn èèyàn fún ẹ̀tọ́ wa torí wọ́n fọwọ́ lágbára lójú, which is something we know. Ẹ jọ̀ọ́, nítorí t'Ọlọ́run, ẹ bá wa fi bàbá ẹ̀ṣẹ̀ wa, ìyẹ̀ṣẹ̀ wa ló ń jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. He can feed himself, he can sponsor himself.
He's a billionaire.
So ẹ jọ̀ọ́, nítorí t'Ọlọ́run, ẹ bá wa fi bàbá wa Chief Sunday Igboho ṣálẹ̀.
Multi-billionaire.
A ní rí jù báyìí lọ, tí a bá ní ká máa sọ lọ, a ní kúrò níbí àdẹ̀tí ní more time pẹ̀lú àwọn èèyàn wa. Mo kí gbogbo àwọn tí wọ́n wà nílùú Turkey, bí another country afẹ́ tó dọ́dọ̀ tí yín náà, tá a bá dọ́dọ̀ tí yín, àjẹkẹmọ̀ lẹ́ẹ̀kan sí ẹ̀ẹ́dẹ̀kẹ́ gbọ́n kábíyẹ̀ náà, ẹ bá wa sọ fún bàbá ẹ.
Okay. Nasılsın? İyi misin? Görüşürüz.
Kábíyèsí Ọlọ́run. Ó yá, ẹ bá wa.
So ní báyìí, ní èdè Turkish, a máa sọ fún yín pé görüşürüz, ó dàbọ̀.
Wọ́n ní gùrùsùrù so látọ̀dọ̀ tiwa náà, gùrùgùrù gùrùsùrù. Ẹ̀ adúpẹ́ fọlọ́run. A ní rí jù báyìí lọ. Thank you very much. It is Koiki Media again. We are live in Turkey. Mo kí bàbá wa Ìjìnlẹ̀ Marcus.
Marcus,
Mo kí gbogbo ẹ̀yin ará Turkey. Mo kí gbogbo yín.
Àti Ọláòjó.
Mr. Ọláòjó, ó wà
Is the secretary of Yorùbá Nation.
Akin pátápátá. Ẹ má bínú, on a short notice lélẹ̀ tí bá máa padà wá, àjókòó aráyè sọ̀rọ̀ dáadáa. Ilé was just a very very short notice passing through. A lè sọ gbọ́ má débi báyìí táwọn èèyàn wọ̀ pé yẹ tí Koiki bá dé, àwọn èèyàn wọ̀ pé Koiki bá dé bẹ́ẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. Thank you very much. Have a very good evening. Bye for now.
Geldik zaten şurası. Geldik.
Kızılkayalar'da mı yiyeceğiz?
Stop that one as well.